Ó ṣeni láàánú, ó sì máa jẹ́ ìbànújẹ́ fún mi lórí àwa mùsùlùmí níbi ojú làdé àti ibi tí kálukú ka tíràdé lónìí. Kárẹ́ nìkan kọ́ jáde kó sì máa ṣe fátíwá bóyá ń kọ̀ǹdẹ́mù kan ni àwa nírí tó gbára lé. Kí ni ẹ̀rí ẹ̀ nínú Al-Qur'an àti hadith? Lẹ́yìn kó sọ pé àwọn àfà kan wí, lẹ́yìn kó sọ pé àwọn àfà kan ṣe kí ni wọ́n wí, inú rẹ̀ náà ni ìdájọ́ ọjọ́ bí wà. Kárí ẹnìkan kó mọ́jọ́ bí ní ọjọ́ ìrántí Ọlọ́run púpọ̀ ju àwọn ọjọ́ yòókù lọ, kó fi dúpẹ́ fún Ọlọ́run, kó sì fi sẹ́yìn fún Ọlọ́run pé mo wáyé láyọ̀, àwọn òbí mi náà bí mi láyà tàlàáfíà, mo fọjọ́ yìí dúpẹ́. Ká máa wá rẹ́ nìkan kọ́ máa wá sọ pé Islam ò faramọ́ torí pé ànábì ò ṣe é. Ǹjẹ́ ó wá fún wa ní ẹ̀rí pé níbo lànábì tí wàá sọ pé ẹ má wàá ṣe é nínú Al-Qur'an? Mú wá tọ́nà ọba ti sọ àtàbí sànábì Muhammad. Kọ́dà ààwẹ̀ Monday Monday tánàbí máa gbà tó ń ti bí ò ti ráyè tọrọ bí ó ti fún Ìsìláàmù káàkiri bẹ́lẹ́mì rẹ̀. Ànábì ń gbàwẹ̀ Monday Monday, wọ́n sì béèrè lọ rẹ̀ pé kí ló tó fi ń gbà? Ó ní zaka yawmun wulidtu fi, ọjọ́ tí wọ́n bí mi nù. Ìmáàmù Muslim ló gbà wá. Kí ni ànábì ń fi ṣe? Kí ni èròǹgbà rẹ̀ tí fi ń fi ọjọ́ Monday ń gbàwẹ̀? Ọ̀hún náà ló sì sọ, tó bá ní mo parọ́, Ìmáàmù Muslim ọ̀sán ní parọ́, ibẹ̀ láti kà á jáde pé rawahu Muslim. Ẹ̀kejì, wọ́n tó bẹ̀rẹ̀ pé ànábì ọmọ gbàwẹ̀ Monday Monday yìí, kí ló dé? Ànábì tó máa ń mú ẹ̀rí mi wá. Ànábì ó tún sọ pé yawmun tu'radu a'mal tu'radu al-a'malu yawm al-khamisi wal ithnain, ìjọ Monday àtàmísì wọ́n máa kó iṣẹ́ gbogbo wa lọ lé bọ́lọ̀. Fa uhibbu an yurada a'mali, an turada a'mali wa ana sa'im. Ìwọ̀n wù mí kọ́ yẹ pé iṣẹ́ mi tó ń bá kó déwájú ọlọ́njọ́ Monday yìí àtijọ́ khamisi kọ́ bá mi ní ọjọ́ tí ń gbàwẹ̀. Kí ló dé tànà bí fi ń gbàwẹ̀ jọ Monday yẹn? Ṣe ẹ̀kọ́ ni pọ́ùn náà fi ń dúpẹ́ ipe kò ráyè àti máa ṣayẹyẹ, kò ráyè àti máa gé kéèkì, kò ráyè àti máa pe gbogbo àmọ̀lẹ́bí torí pé ọ̀rọ̀ nẹ́tìrì Islam lọ bá káàkiri. Àmọ́ òun náà ń fi eléyìí ní dúpẹ́. Tá a bá wá rí èèyàn láàfáà gbà lọ́rùn ní táwọn náà bá ń dúpẹ́ fọlọ́run ipe Ọlọ́run náà, táwọn ọmọ kéwù àtàwọn olólùfẹ́ bá bá wọn dúpẹ́, kí ni ẹ̀ṣẹ̀ bẹ̀? Àbẹ́yìn ń bínú oore fatiwa lára ni à ń perú rẹ̀ bẹ́ẹ̀ torí pé ẹ mú ẹ̀rí wá fún wa ni. Ẹ̀rí yàtọ̀ fọ́rọ̀ àwọn àfáà kan, ẹ̀rí nínú Al-Qur'an àwọlán, lẹ́yìn náà nínú hadith anabi Muhammad. Bẹ́ẹ̀ bá ti wá lè rí bí àndọ́run bá ti sọ pé aráàmù ni, bẹ́ẹ̀ bá ṣe ṣe yọ wọná, kò sọ̀rọ̀. Ọlọ́run bá ọ àlékún ẹ̀mí gúngùn, àlékún àlàáfíà ọ̀rọ̀ bá jogun rẹ̀ fún bàbá Mudirul Markaz. Èyí kọ́ máa jẹ́ ìsì fáwọn tó ń jáde pẹ̀lú bí làákàyè wọn ti mọ, tí wọ́n ń ka àrámọ̀ tí Ọlọ́run bá àrámọ̀, tí wọ́n ń àrámọ̀ tí hadith anabi Muhammad àrámọ̀. Àlékún gbígbàdúrà, àlékún àlàáfíà ara Ọlọ́run bá ṣe ń bàbá mọ́ wá ṣe láṣẹ mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run yóò ṣe lókè pẹ̀ àtàwa náà nínú àrísìkí àti ìdùnnú. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.